Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
This is nice. This is beautiful. Ẹ máa kọ́ fún ọmọ Ọlọ́run. Àmín. Ẹ ṣé. Ẹ ṣé òjàre, ṣàlàáfíà mo bá obìnrin tẹ̀ wá ń bí. Ẹ káàsán. Ẹ káàsán. Ṣàlàáfíà mo bá yín. Ọbańlá Elizabeth lórúkọ mi. Ọba ńlá Elizabeth lórúkọ mi jẹ́. Kí ló tó ń ṣe báyìí? Ọba Elizabeth lórúkọ mi jẹ́. Ṣé ń gbádùn mi? Ọba Olúwa ní Ṣọlá Gold. Kí ló dé? Ó tójọ́ mẹ́ta tí mo ti rí yín. Kí ló ṣẹlẹ̀? Mi ò rí yín lórí platform. Ọba Olúwa ní Ṣọlá Gold. Ẹ kú gbádùn. Ṣàlàáfíà mo bá ọgbẹ̀yìn èèyàn mi. Ojú òní tí wà lágbára Ọlọ́run. Ẹ̀yin èèyàn, bá mi ṣe àṣàtì torí ṣàtì ó ní ṣe fún àwọn èèyàn mi tó wà nílùú òyìnbó, àwọn èèyàn mi tá a máa ń pè wọ́n ní diasporas, àwọn ọmọ Nàìjíríà tó wà ní ẹ̀yìn odi, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ wà lẹ́yìn odi, ẹ̀yin ọmọ Nàìjíríà tó jẹ́ pé ẹ wá jíjẹ mímu lọ sẹ́yìn odi tẹ̀ sí Nàìjíríà, tó jẹ́ pé ẹlòmíì nínú yín, kò ṣe pé kò wọ́n ẹlòmíì láti wà nílùú òyìnbó, kò ṣe pé ó wọ́n ẹlòmíì láti jókòó sílùú òyìnbó. Ìgbà tẹ́lòmíì yín dé ìlú òyìnbó gan, èrò ẹ̀ ní pé kò ń sáré dán, kò ń sáré lọ ṣe one or two things láàrin ọdún kan, ọdún 2, òun ti gbàwé, òun ti ṣẹ̀mọ̀. Ẹlòmíì òun ti òun pọ̀, èrò ọkàn ẹ̀ ọ̀tọ̀ ní èrò ọkàn ẹ̀. Ìgbà tó dọ̀hùn lórí pé omi pọ̀ jọ kà lọ, lórí pé ọ̀rọ̀ yẹn kọjá jágbajàgba, lórí pé ohun tó wà lẹ́yìn ó kọjá àfẹnusọ. Ìgbà tẹ́lòmíì dé lóyìnbó lóró pé iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà. Orúkọ mi sì ń jẹ́ Bọ́bá Elizabeth orúkọ mi jẹ́. Stop ṣe bẹ́ẹ̀, ajáde má tán lé ìyá àjọ tó ní certificate. Ẹ jọ, àṣàbí tó set, àṣàbí tó set, àṣàbí tó sexy, grandma tó sexy, ẹ rí mi ni. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá ṣe àṣà tì, inú mi ò ní dùn rárá. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi like. Torí èèyàn kan lọ́lọ́run ṣe ní kí n sọ ọ̀rọ̀ ilé mi. Ó ṣeé ṣe kó jẹ́ nítorí ẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ nítorí ẹ̀yin kan, ó ṣeé ṣe kó jẹ́ ìwọ, torí tí ẹni Ọlọ́run ṣe gbé mi jókòó láìní. Ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ ń struggle, tẹ́ ń sáré àtijẹ àtimu, kí ló ṣẹlẹ̀ náà? Ṣé ògbó ilẹ̀ ń dẹrù kọ́sítọ́mà kan ni?
Mo ti sọ fún ọ̀pá nígbà pé kó máa bọ̀ wá.
Ah, kí ló ń ṣẹlẹ̀? Shop mi wà nọ́mbà 140 Old Ìpájà Road, Agbọ́tikúyọ̀ bus stop, Agége. Tẹ́ bá fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, ẹ fẹ́ wá bá mi rajà, tẹ́ bá ti dé anywhere lágége, tẹ́ bá ti dé anywhere lágége, ẹ sọ pé Agbọ́tikúyọ̀ lẹ́ ń lọ. Ilé epo tó wà ní Agbọ́tikúyọ̀, ilé epo yẹn à ń pè ní AP filling station. AP yẹn ni mo wà, AP yẹn ni mo wà, iwájú AP filling station ní Agége yẹn. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ̀yin tẹ́ máa like, ẹ máa pè time by, ẹ má pè. Ẹ jọ̀ọ́, Torí àwọn ti YouTube, ẹ̀yin tẹ́ máa ń like, ẹ máa pè, máa pè. Iwájú AP filling station yẹn ní ṣọ́ọ̀bù mi wà. Mo ti ṣe, ó ti easy. Tẹ́ bá ti délé pé AP yẹn, ṣàgbójú yín sókè báyìí, ẹ ti rí signpost yẹn. Kí ni ṣọ́ọ̀bù mi tẹ́ rí dáadáa yẹn? Mo ti bá yín kọ́ gàdàgbà. Ẹ máa rí ginger, ẹ máa ráṣọ, ẹ máa rí oríṣiríṣi nǹkan tá à ń tà ń bẹ̀. Mo ti bá yín ṣe, ó ti wà okay, so no complain. Ṣé nǹkan tí mo sọ yẹn yé yín? Ẹ má worry. Gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi yẹn, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ta lélẹ́yìn náà? I will block this number. Hello, ẹ má pè mí. Ó ṣe get time tí bá ń ṣe chat lẹ máa ń pè. Ẹ má pè mí this time, please. Ẹni yìí, the same thing ló ṣe lánàá. Ìgbà mo dẹ̀ ṣe chat, mo pè pè pè, kò gbé call mi. Mo pè pè pè, kò gbé call mi. The same number. Mo sì máa block ẹ. Kò sí bí mo ṣe ní block ẹ. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, ibẹ̀ ni ṣọ́ọ̀bù mi wà. Mo ń ta oríṣiríṣi nǹkan. Mo ń ta aṣọ, mo ń ta jewelry, mo ń ta àwọn aṣọ ọkùnrin, aṣọ obìnrin, aṣọ ọdún. Ẹ rajà lọ́wọ́ mi, ẹ̀yin tèmi, ẹ rajà lọ́wọ́ mi. Ojú òní tì í lágbára ọ̀nà, ẹ máa kéré òkò délé. Ṣẹlẹ̀kùn ẹ wà ṣíṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ, kójú tó dé, nígbà tẹ́lómi lọ sílùú òyìnbó, kó lọ síbẹ̀, ó lọ wá jíjẹ àti mímu ni. Ṣùgbọ́n ẹlòmíì débẹ̀, nǹkan míì ló bá. Ẹ wá dé ibẹ̀, ẹ wá bá àwọn nǹkan míì ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ríwèé yín gbà nílùú òyìnbó, lágbára Ọlọ́run, Ọlọ́run á lànà ayọ̀ fún yín. Ẹ̀yin tẹ́ ti wá rí tiyín gbà, tọkàn yín ti balẹ̀, Ọlọ́run á túbọ̀ fi yín lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n wọn pẹ́ ẹ̀yin kan ẹ wà nílùú òyìnbó yẹn, ẹ wà ń bẹ̀, ẹ ń ṣiṣẹ́, ẹ ń làágùn, ẹ ń dààmú, ẹ ń ṣiṣẹ́, ẹ rí nǹkan kan tẹ́ ẹ ń ṣiṣẹ́ yẹn lé lórí. Kò ṣe pé kiri owó. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín bí ọdún yìí ṣe ń lọ sópin, bá a ṣe wà ní year 2024, ẹ máa try kẹ́ máa ṣe resolution yín. Ẹ máa try kẹ́ máa kọ nǹkan tẹ́ fẹ́ ṣe sílẹ̀, nǹkan tẹ́ ẹ̀ ní ṣe mọ́. Ẹ̀yin kan wà nílùú òyìnbó, especially ẹ̀yin tẹ́ ń wojú Olúwa, Ọlọ́run á bá mi jẹ́ kí ọlẹ̀ ọmọ kó sọnù yín. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin kan wà, ẹ̀ tí ẹ̀ tí fẹ́ yàwó, ẹ̀ tí bímọ, ẹ̀ tí mẹ́ni tẹ́ fẹ́ fẹ́, ṣùgbọ́n ẹ wà, ẹ̀yin lẹ wà nílùú òyìnbó, ẹ̀yin lẹ máa ṣe wàhálà àwọn tó wà ní Nàìjíríà. Ẹni tó wà nílùú òyìnbó, ìwọ ló wà nílùú òyìnbó, o kò yẹ kó o ti bímọ. Obìnrin, kò yẹ kó o ti bímọ, o ò ní bùkátà kankan, o ò tí ì ṣe kankan, o ìlọ́kọ, ò fẹ́yàwó. Ṣùgbọ́n ní àwọn tó wà Nàìjíríà bíbà, ìwọ ló máa san school fees àwọn ọmọ ẹlòmíì, ìwọ ló máa sanwó lé àwọn kan. Ìwọ ó wá sọ̀rọ̀ ẹ di bàbá ìyá bùkátà fún àwọn tó wà ní Nàìjíríà. 7,000, 7,000 lílé earring and pendant, earring and pendant, ₦7,000. Silver ni tó dúró re, ó dúró dáadáa. Sẹ́yìn tẹ́ bá ti mọ kíní òyìnbó yìí, kò ń change bó ṣe wà yìí, kò ń change. ₦7,000. Ìwọ ló máa sanwó ẹni tó wà ní Nàìjíríà, ó máa san school fees àwọn ọmọ wọn, ó máa sanwó ilé wọn, ó máa raṣọ ọdún fún wọn. Ìwọ ló máa ṣe gbogbo ẹ̀, ìwọ ló máa dààmú. Tó bá tún wá rí àwọn èèyàn tó ń bọ̀ nílé tí wọ́n ń sáré bọ̀, ah, ẹ jọ̀ọ́ bá mi gbà fún àbúrò mi, 7,500. Ìwọ ló máa rà fún gbogbo ẹbí. Ìwọ yìí nìkan ni ó dẹ̀ wá ń lo òyìnbó yẹn, kódà gan ò tí ì rí ọ̀nà àbáyọ. Ẹ̀yin kọ̀ọ̀kan níbi tẹ́tí ẹ̀ tún wá ṣe dé, ẹ̀yin lẹ máa máa san NEPA bill ilé àwọn tí èèyàn yín tí wọ́n kó sínú ilé wọn, tí wọ́n ń gbé inú ilé wọn Nàìjíríà yìí. Wàá máa gbọ́, Wọ́n ti wá jáná lé mi, kò sówó tí mo tiẹ̀ máa fi sanwó kínní, kò sówó kankan tí màá ná, kò sówó kankan tí màá lò. Ẹni tó ń gbé inú 7,500, ẹni tó ń gbé inú ilé ẹ̀ ní Nàìjíríà yìí, inú ilé ara ẹ̀ ló ń gbé o. Ò kọ́lé, o ò ralẹ̀, ìwọ ló ń bá wọn gbọ́ bùkátà àwọn ọmọ wọn. Tó bá ti wà láàrin family tí ò sí èèyàn tó lè là ọ́ lọ́yẹ̀ láàrin àwọn ẹbí ẹ̀ pé, "Ah, brother mi, sister mi, ìwọ náà ò ṣe wá ra ilẹ̀ àbí kó kọ́lé?" Wọn ò ní láì lọ́yẹ̀, wọn ò ní gbà kẹ́ ṣe. Kí ló fà á tí wọn ò fi ní gbà kẹ́ ṣe? Ni pé torí wọ́n mọ̀ pé tẹ́ bá ti ń kọ́lé, ẹ̀ ń ralẹ̀, ẹ̀ ń kọ́lé, wọ́n ti mọ̀ pé bùkátà tẹ́ ẹ̀ ń ṣe fáwọn, wọ́n ti mọ̀ pé ó máa dúró. Tẹ́ bá tún wá ní kán bá ń ṣe náà, tẹ́ fagídí sọ pé ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ ralẹ̀, ẹ fẹ́ ṣe kinní kan, tẹ́ fagídí ṣe, wọ́n ready, àwọn tí tó wà lé ready àti digun mọ́ yín tó jẹ́ pé ibẹ̀ yẹn wọn ò ní jẹ́ kẹ́ parí ẹ̀. 7,500. Kudos to àwọn èèyàn kọ̀ọ̀kan, àwọn ẹbí kọ̀ọ̀kan tí wọ́n máa ń dúró ti àwọn èèyàn wọn, tí wọ́n jẹ́ kán di ẹni tó nílé lórí. ₦7,000, tí wọ́n jẹ́ kán di ẹni tó nílé lórí, tí wọ́n jẹ́ kí wọ́n ní ilẹ̀ nílùú yìí, tí wọ́n jẹ́ kán nílé. Tí n bá rí family tó ran ẹbí ẹ̀ lọ́wọ́ débẹ̀, inú mi máa ń dùn ní. Àwọn èèyàn tó wà nílùú òyìnbó, ìwọ tó wà nílùú òyìnbó yẹn ni mò ń bá wí o. Bí ọdún yìí ṣe ń lọ sópin, tètè tó ẹrù ara ẹ pò, tó ẹrù ẹ dì lọ́wọ́ yìí, torí pé àwọn míì gan yàtọ̀ sí owó NEPA, owó náà, ẹlòmíì máa dìídì pè é, ó lè níbì kan fence ilé ń ya, kinní kan fà ya ń bẹ̀. Ẹlòmíì, ìwọ ló wà nílùú òyìnbó, ìwọ ló ń fara gba òtútù. Time nísìn, time tèmi ń bára àdó mi lè mi ń ṣeré rárá. Àwọn ọmọ mi gan mọ̀ mí nígbà tèmi ẹ wo inú ilé máa ń wà, tí n bá fi jáde máa ń dì bí ẹ, even gan inú ilé gan máa ń dì ní, bóyá torí àdúgbò bí tí mò ń gbé ni o. Ìwọ wá jáde, wàá máa sọ̀rọ̀ báyìí, ẹ̀ṣẹ̀ náà máa máa yọ lẹ́nu ẹ láì ṣe Ṣàngó. Wàá máa rìn, ẹ̀ṣẹ̀ náà máa máa yọ lẹ́nu ẹ láì ṣe Ṣàngó. O máa dá sùn, o máa dájí, kò sẹ́ni tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, o ò rẹ́ni bá sọ̀rọ̀, o dá dúró ni, o ò rẹ́ bí kankan bí kan. Ilé ibi tó ń gbé yẹn, tó o bá sanwó bẹ̀, wọ́n máa lé ẹ jáde nínú ilé. O wá mú gbogbo ayé tiẹ̀, o wá bẹ̀rẹ̀ sí ní kójọ fún ẹbí. Ìwọ náà máa pè 7,500. Tí kinní kan bá kú, ìyá kinní kan kú, ìwọ náà máa pè. Tí bàbá kinní kan bá kú, ìwọ náà máa pè. Ah, ẹ̀gbọ́n, ṣé ẹ ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ẹ ti gbogbo ìwọ náà máa ń pè fún gbogbo àwọn ìròyìn burúkú. Ẹlòmíà bímọ ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́, ìwọ ló máa ṣe ìkómọ wọn. Wọ́n á máa sọ fún ẹni à, in fact, ẹran bí nǹkan tẹ́ran ẹran súná ń sọ ní ìsìn, ẹran súná tí wọ́n jù. Tẹ́ bá gbọ́ iye tí wọ́n pa àgbò ní ìsìn, àgbò ti wọ 700,000. Ìwọ ló fẹ́ ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n á tún fi kún owó ẹran fún ẹ, wọ́n á fi kún owó ata, wọ́n á fi kún owó òróró, wọ́n á fi kún owó Maggi, gbogbo nǹkan láyé wọ́n á fowó kún fún ẹ. Wọ́n wá máa làágùn lórí àwọn tó jẹ́ pé ní ìlú ibi tí wọ́n gbé wà. Nàìjíríà tá à ń sọ yìí, Nàìjíríà dá lóòótọ́ o, ká má wí mi o, bọ̀ mo fẹ́ sọ fún yín pé ẹ̀yin tẹ́ ẹ wà níbi tẹ́ ẹ gbé wà yẹn, ìlú ibi tẹ́ ẹ gbé wà yẹn, kò sí ìlú ibi tó ń rẹ́rìn. Tẹ́ ẹ bá rántí, mo sọ gbogbo ìlú, kò sí owó ilé, wọn ti increase gbogbo owó ilé káàkiri. Bẹ́ẹ̀ náà náà increase owó energy, iná tá à ń lò, gbogbo ìlú náà ti increase ẹ̀. Ẹ̀yin tó jẹ́ pé ibi tí ẹ gbé wà, ilé ibi tẹ́lòmíì ń gbé 7,500 lélẹ̀ bí pàlàpàlà ni. Ẹlòmíì ò lè ya fọ́tò inú ibi tó ń gbé síta, bọ̀ torí pé ẹ fẹ́ kí ọlá Olúwatóyìn Àlàbí kíní kan kíní kan, don't come to my platform to come and àwọn beg kiri bí. If you come to my platform and write "I want to buy food stuff," pé máa block ẹni. Èmi ò ní time òṣì bí, mi ò ní time òṣì. Ẹ má wá sórí platform tèmi. Don't come here, don't come here. Ara àwọn tá à ń sọ nìyẹn.
Á máa fi profile bẹ̀ kiri ni. Wọ́n ti mọ̀ ọ́ ṣe, torí wọ́n ti mọ̀ pé lórí social media, ibẹ̀ ni wọ́n ti ń kọ́. Wọ́n á gba ilé ọ̀fẹ́, wọ́n á gba mọ́tò ọ̀fẹ́, wọ́n á gba gbogbo nǹkan ọ̀fẹ́. Wọ́n ti mọ̀ pé ó easy bẹ́ẹ̀ láti orí social media. Orí social media yìí, ibẹ̀ náà wọ́n ti máa sọ oríṣiríṣi lórí ìjọba. Ẹ má wá síbí. Máa ń sọ fáwọn èèyàn ni, nígbà tí mo ní problem, nǹkan tó dé sí ó tó ṣẹlẹ̀ sí mi, ó tó kémi fúnra mi bọ́ sórí social media kí ni ẹ ṣàánú mi, kí n máa tọrọ owó, ẹ ṣàánú mi, torí nǹkan tó ṣẹlẹ̀ sí mi ò ẹ̀yin èèyàn mọ̀, ẹ gbọ́. But use what you have to get what you need. Ẹ má wá sórí platform tèmi o. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ wá sọ àwọn tó wà ní Nàìjíríà, ẹ sọ most of àwọn tó wà ní Nàìjíríà, ẹ sọ wọ́n dọ̀lẹ. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Tẹ́ bá wò ó, àwọn míì gan tẹ́ ń dáwó fún lórí social media yìí, àwọn tẹ́ ń dáwó tó jẹ́ pé ẹ̀ ń dáwó fún lórí social media, ẹ lọ wọ ẹlòmíì, ìkànnù yín, ẹlòmíì ò ní kọ́kọ́rọ́, ẹlòmíì ò ra ilẹ̀, half plot ilẹ̀, ẹlòmíì ò ra. Kí ni mo sọ? Half plot ilẹ̀ ẹlòmíì ò rà. Ó máa ń ká mi lára tí n bá rí ará ìlú òyìnbó tí ò bá fowó ṣe nǹkan nínú òtútù, ní ìgbà tó jẹ́ pé èèyàn rẹ ni bá sọ̀rọ̀. Depression ló mú most people online. Bá ń wọ ẹlòmíì gan, tẹlòmíì bá bẹ̀rẹ̀ sí ṣe ₦7,000, tẹlòmíì máa ṣe ah ee ee kíní kan, tẹ́ bẹ̀rẹ̀ sí máa ń wọ ẹlòmíì ni. Depression ni, depression ni. Ibi tí wọ́n ti ń sọ pé ìlú yẹn ti ó ti ayé ìlú yẹn ti bàjẹ́, ibẹ̀ ni àwọn míì ti ń wá sílùú ìwà ṣe dáadáa. You can, there are lot of business tó lè ṣe ní Nàìjíríà tó dẹ̀ máa make owó ẹ̀, tó dẹ̀ máa jẹun. Ó depend lẹ́yìn tó bá dúró lé lórí, ó depend láwọn tó bá dúró sí nkẹ́ àwọn, ó depend lé àwọn tó bá ní kán bẹ́ẹ̀ mójútó nǹkan. Ẹ mọ̀ pé máa ń sọ kíní kan fún yín, eléyìí ₦7,000. Mi ò ń I don't show it, but it's high time tá a máa fi wọ́n ra wa pé kíní yìí ń ṣẹlẹ̀, it's real. Àwọn èèyàn ò fẹ́ kí àwọn èèyàn kó ṣoríire. Má jẹ́ ń tàn ẹ́, propaganda, ìlú ti bàjẹ́ o, kíní kan ti ṣe o. Kò síbi tí ibi gbogbo la ti ń kẹ́dìyẹ alẹ́. Kò síbi tí nǹkan ò ti wọ́n. Kò sí ibi, kí ni mo sọ fún ibi tí nǹkan ò ti wọ́n, kò sí, kò sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọmọ mi tó wá fẹ́ ro oúnjẹ sílé, because mo ní àwọn ọmọ méjì tí ó yẹ pé àwa la ṣe ń ṣe àgbà yẹn tó jágbà yẹn tó ẹ mọ̀gbà tí ọmọ tó ṣe graduation yẹn, ọmọ yẹn náà ó ṣe òun náà ṣe wà Kánó, wà independence in Canada fúnra rẹ̀ ni. Tí a bá máa fowó rán wọn sí pé ẹ̀rọ oúnjẹ sílé, ẹ ṣe kínní. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, in one month with $200, wọ́n máa ra gbogbo ilé máa kún ni. Ṣùgbọ́n ní ìsìn, tó bá mú $100 dání, wọ́n máa ra ata, chicken tó máa rà gan. Tẹ bá rí gbogbo nǹkan tó máa ń rà, kò ní kò ń wọ̀ ọ̀tẹ̀. Ẹ mọ $800 Canadian dollars jẹ́ ní ọ̀dọ̀ wa ń bí. Ẹ mọ $800 ẹ máa tó. Tí ò bá jẹ́ pé wọ́n ní ẹ̀gbọ́n tó ń mójútó wọn náà, tó ń ṣe lítúlítú fún wọn, èyí ò bá ti mọ nǹkan tí ó ń bọ́ lára wọn. Ẹ wá wẹni tó máa san school fees. Ẹ wo, mo kàn ṣe kékeré lásán. Ẹ̀yin gan náà ẹ mọ̀ international student, kẹ́ẹ̀kan calculate pé $10,000, ìlú ló máa bọ́ sí kábọ̀sì bọ́ sí school fees ọmọ irú kékeré mi ò ń ṣe $10,000. But I won't come to social media kí n máa sọ pé iye báyìí lẹ́yìn. No, kò yẹ kọ́ ni, torí kò sí èèyàn kan tó rẹ́ nìkan ṣe. But nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó yẹn, it's high time kẹ́ gbé medulla oblongata yín lẹ̀. Kí náà pè bẹ́ẹ̀? Ọpọlọ. Ẹ gbé dá, ẹ gbé kíní tó inú kíní ọpọlọ yẹn, ẹ gbé sílẹ̀ báyìí, ẹ wá bẹ̀rẹ̀ sí draw map ayé yín. Mo wà nílùú òyìnbó, ọmọ gbá ẹgbà 65, ọmọ àwo ẹgbà, ọmọ òkòkò ẹgbà, ẹ Tí n bá ti lọ ṣe $200, wà wá máa pín owó $300, wà á pín owó. Ó ronú pé jẹ́ kèmi náà wá nǹkan kan kí n rí ibi dé sí. Most people, ẹbí yín ò fẹ́ kẹ́ ṣe o. Ẹbí yín ò kì í fẹ́ kẹ́ ṣe. Màá bọ́ sábà, máa ṣe fídíò àwọn èèyàn. Èmi gbá, kì í ṣe pé kí ni o, mo ti gba àwọn èèyàn lẹ̀ gidi. Ọkọ mi ní ìgbà ní kí ni, but this time I'll be showing you. Níbi pé ká má nílé, káwọn èèyàn má gbà kàn kọ́lé, ká má nílẹ̀, kọ́ má fẹ́ gbà káwọn èèyàn kọ́ nílẹ̀, because àwọn ẹni yẹn ló máa san school fees àwọn ọmọ wọn. Àwọn ní bùkátà ní lọ́tún lọ́sì. Ẹ sọ àwọn ẹ̀yin tẹ́ wàá lóyìnbó, ẹ sọra yín di bàbá ìyá bùkátà. Ẹ wá dé ibi tí ọ̀rọ̀ yín gbé sú mi nìyẹn, tí mo gbé wò báyìí pé irú ayé wo làwọn èèyàn wá ń gbé yìí. Ẹlòmíà dénú yín, tó bá wá dé, kò ní ríbi dé sí. Ẹlòmíì nu yín á dé, kò ní ríbi dé sí. Á wá lọ máa gba kọ́kọ́rọ́ ilé ọ̀rẹ́, ọ̀rẹ́ tí ò sá fún Nàìjíríà. Ọ̀rẹ́ mi ò sá sí Nàìjíríà, á dẹ̀ máa ìyẹn á kọ́lé, ẹ wá máa gba kọ́kọ́rọ́ pé ilé ọ̀rẹ́ mi kan mo fẹ́ dé sí. Ní ìwà ìwà òkè ìjọ̀rẹ́ yẹn lọ. Ìwọ nìyá gbogbo, ẹ máa bá mi tẹ love and like. Ìwọ nìyá gbogbo, bàbá gbogbo níbi tó ń gbé. Ìwọ ni chief landlord. Ìwọ ni gbogbo èèyàn mọ̀ ní Nàìjíríà, bàbá Nàìjíríà, ìyá Nàìjíríà ń bẹ. Bọ̀ kí ló rí mú bọ̀? Ó rí nǹkan kan mú bọ̀, ó rí ń tọ́ka sí. Tó bá wà ń lọ́lé, wà máa béèrè kọ́kọ́rọ́ lọ́wọ́ àwọn èèyàn níbi tí àwọn ẹbí yín tí wọ́n gbé bá yín dé. Ẹ̀yin kan wà nílùú òyìnbó, wọ́n á pè yín, wọ́n á ní bọ́ọ̀ ò bàjẹ́, bọ́ọ̀ ò lílé onílé. Ṣé wọ́n lo onílé tó ń lọ ṣe bọ́ọ̀ yẹn? Ṣé wọ́n lo onílé tó ń lọ sanwó NEPA? Ṣé wọ́n lo bí àwọn ọmọ tó ń san school fees yẹn, tó jẹ́ pé bàbá àtìyá tẹ́ ẹ bá rí ayé tí àwọn ẹlòmíì jẹ nílùú Nàìjíríà yìí, ẹ yé ìtara yín. Àwọn kan ti wà, wọn ò tiẹ̀ fẹ́ ṣiṣẹ́, dá wọn lókòwò, wọn ò fẹ́ ṣe, dá wọn ní okòwò, wọn ò fẹ́ ṣe. Àwọn míì wà tó bá jẹ́ obìnrin, when you give them money, give them money pé ó yá, máa lọ fowó ìṣe business o. Obìnrin míì níbi táyé ẹ̀ gbé bàjẹ́ dé, á dẹ̀ máa tẹ̀ owó tó kó fún ìwọ ẹbí ẹ̀ tó làágùn kó kó fún, ọkùnrin ló máa lọ kówó fún, á máa lọ fowó díbẹ̀, á máa fowó díbẹ̀. Ìwọ wà nínú òtútù, ò ń dààmú. Ṣe rí tí n bá rí ẹ̀yin tẹ́ ẹ̀ má rí, ẹ̀yin tẹ́ ẹ̀ ń dá iye yín gbé yẹn, tí ò sí family, tí ò sọmọ ìyá, tí ò sọmọ bàbá, tẹ́ ẹ̀ wà nílùú òyìnbó, tó bá dé ìlú òyìnbó báyìí, tó bá ń rìn báyìí, wàá rí ẹlòmíì, ó máa máa dá sọ̀rọ̀ lọ ni, ó máa máa dá sọ̀rọ̀ lọ, á máa dá sọ̀rọ̀ bí òkú. Nǹkan kò ṣe orí ẹlòmíì ti fẹ́ yí lórí pé ó ń sọ̀rọ̀, lórí pé kò rí ẹni bá sọ̀rọ̀. Ẹni àwọn ẹni ìwá tó wà nílùú òyìnbó, wọ́n á máa ṣe wàhálà. Ẹlòmíì, ìwé tó fi ń ṣiṣẹ́, ìwé tí ẹlòmíì fi ń ṣiṣẹ́ nílùú òyìnbó, kò kí ń ṣe ìwé ẹ̀ o, kò ń ṣe ìwé ẹ̀, á wá dààmú. Ẹlòmíì, oúnjẹ tó ń jẹ ò ṣeé fi hàn pé oúnjẹ tó ń jẹ rè pọ̀, torí ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà, wọ́n á fún yín lówó, ẹ̀yin ó wá ń dààmú, ó ń ṣe wàhálà fẹ́ni tó wà ní Nàìjíríà. I have a fan. Let me call the person my fan. Is my fan. Ó ti wà lórí kíní mi ti pẹ́ 75. Ẹni yẹn ò lè ṣe kó má wá sí Nàìjíríà. Ó máa wálé, ó máa wá ṣe remembrance. Àwa ìgbà even kan kí iye tó kú ló ti ń wá. Gbogbo nǹkan ló máa ń ṣe fún àwọn family. Àwọn family ni gbogbo ẹni máa ń rí lórí post ẹ̀. A máa post, a máa post. Ẹ bá mi ṣe fún àyẹn náà. A máa post, a máa post, a máa post. Gbogbo ẹni mò ń rí. This brother, ó wà lamẹ́ríkà. The man ó wà lórí sick bed nsìn, kò lọ́mọ ìyá, kò lọ́mọ bàbá ń lo òyìnbó, ó dá wà bẹ́ẹ̀ ni. Nobody is helping him. Àwọn kan gbà kan mo pa àwọn èèyàn kan tún ṣe delete tán lè ṣe. Gbogbo àwọn brothers, sisters, gbogbo àwọn tó ti ṣe wàhálà fún, tó ti dààmú fún ní Nàìjíríà bíbáyìí, gbogbo wọn ò rí. Everybody wọ́n ń ṣayé wọn lọ ni. Brother yìí, mo máa ń pray fún mi ṣáà tí bá rí, máa ń lọ́kàn mi, máa ń pray fún, because kò easy fún èmi tí mo wà Nàìjíríà.
Kí n ṣe máa fowó ránṣẹ́ sára lóyìnbó ẹ tí mo fowó ránṣẹ́ ọmọ mi lọ́tà. School fees is not something that is easy. $1,000, ẹ̀ mọ́ ẹ tó máa jẹ́ lọ́dọ̀ wa ń bí $1,000 sí wa níbí báyìí, ó ń gbẹ́nu lé 2 million, mílíọ̀nù nífa. Nàìjíríà lèmi ń gbé. Ẹ̀yin ni owó yẹn tó jẹ́ pé tẹ bá ṣe, tá a bá ṣe ló máa ń pọ̀ lójú tiwa. Kí n ṣe máa ṣẹ́wó, kí n máa fi ránṣẹ́ sára lóyìnbó. Gbogbo máa yẹn báyìí tí n bá wò each time, this one is ₦7,000. Ó yàtọ̀, omi ẹ̀ silver ó yàtọ̀ sí tẹ̀kan tí mo ṣó. Each time máa wo bọ́ra ẹ̀ báyìí pé kéèyàn dẹ̀ wà báyìí, ó wà Nàìjíríà, ó wà nílùú òyìnbó. Ìjọ kan tí mo rí oore ọ̀fẹ́ tá a jọ ń sọ̀rọ̀, ó lóhun tó jẹ́ pé òun mọ iye tóun máa ti fáwọn èèyàn. Wọ́n máa pẹran ilé ọdún, wọ́n máa pẹran léyà, ó máa rà fún màmá ẹ̀, ó máa rántí bàbá ẹ̀, ó máa fáwọn family ilé, wọn máa máa ṣe yùn, wọ́n máa máa ṣe yùn bá, wọ́n máa máa ṣe yùn. Brother yẹn wà lórí sick bed, orí sick bed yẹn sìn á ti tó 3 years. Tàwọn tó wà Nàìjíríà ò rí. Ìwọ tó wà nílùú òyìnbó, rántí pé tó o bá ti bá wàhálà yẹn, tó o bá wà ní dùbúlẹ̀ àìsàn, ẹbí kan ò rí ẹ, ọ̀rẹ́ kan ò rí ẹ. Gbogbo àwọn tó ń ṣe wàhálà, tó ń kówó owó wàhálà, owó tútù tó ń kó fún, tó jẹ́ pé èmi ò lè ṣe, èmi ò lè ṣe, mi ò lè gbé ìlú òyìnbó, mi ò lè gbé ìlú òyìnbó. Mo mọ̀ pé time kan máa wá tó jẹ́ pé kò sí bí mo ṣe lè ṣe. I have to spend 6 months. Kò sí àní kí n ṣáájú bẹ́ẹ̀ lọ. Bí àṣà ọmọ mi á ní, "Mummy, if you like, say don't come, sit down, no problem. I know that that time will come, you will spend 6 months." Ẹ mọ̀ kéèyàn máa ronú pé 6 months, máa lọ jókòó sílùú òyìnbó 6 months. Mi ì lè ṣe ni. Ọwọ́ yẹn, ọwọ́ ẹ̀ máa kákò, gbogbo ara máa kákò, imú máa kákò, wàá máa sọ̀rọ̀ àfi bíi Ṣàngó lẹ́nu, bíi téèyàn yọ. At this my age, níbi tó yẹ pé Nàìjíríà ta wà bí ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó, ẹ kiri ayé tó ń jẹ ni. Ẹ lọ máa wo fídíò, ẹ lọ wo fídíò Wàsíù tí Wàsíù every Saturday. Ẹ lọ wo Wàsíù, ẹ lọ wo ọmọ bàbá Haruna Ìṣọ̀lá, ẹ lọ bàbá tó máa ń kọ tùǹgbà, wọn tùǹgbà lóríṣiríṣi yẹn. Ẹ lọ wo wọn Saturday. Ẹ lọ sórí péjọ kẹ lọ máa wò wọn, kẹ ọ báwọn èèyàn ṣe ń fi bọ́n ṣe ń ba owó nú jẹ́ lù yìí. Ẹ lọ bọ́n ṣe ń ṣe party. Ewu lẹ́yìn rí lọ. You have nowhere to go. Àwọn tó ń dáwó fún ìwọ, owó tó fẹ́ fi raṣọ party, owó ẹ̀ náà máa ti gbà 7,500. Owó táwọn ti ọ̀wọ́n ti Nàìjíríà wà tó fẹ́ fi ṣe party, owó aṣọ ẹbí, owó aṣọ kìnnì kan yẹn, ọwọ́ ẹ̀ náà ti máa gbà. Ìwọ ló máa ẹ bá gbọ́, òtún ló máa ṣẹ̀wọ̀n rárẹ̀ 7,500. Kí ni mo pè? Òtún ló ń ṣẹ̀wọ̀n rárẹ̀ Nàìjíríà yìí. You love it, you love it. Àwọn kan lọ lẹ́yìn tó bá ní ìyá ní Nàìjíríà, tó bá ti ní ìyá, bí mo ṣe wà, I have my mom here, I have my mom. Bí mo ṣe ní ìyá bí, I have to control my junior ones. Mo fún wọn àwùjọ wà lórí platform kan náà ni, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo tí n bá fún mọ́ mi lówó kan, ẹlòmíì máa fún, eléyìí náà máa fún, gbogbo á máa fún. Ṣóye yìí lórí òkìní yẹn, àwa máa fún owó yẹn. Before you know what is happening, mi ì gbọ́dọ̀ sọ etí ó ń bọ́ sọ ọmọ mi lóṣù kan. Wọ́n mi wá di Mother Teresa sádùúgbò. Mo sọ fún àwọn àbúrò mi tó wà lóyìnbó wá, no way. Wọ́n mọ̀ tó bá nídìí owó bẹ́ẹ̀, tó bá ti pè mí, máa sọ fún wọn, you don't need to call them. Lẹ́yìn pọ́n fún lówó oúnjẹ, pé wọ́n fún owó oúnjẹ tá a ti jọ agree, tí ìyá ti ní ètò àǹdá láàrin ara wa. But pé you now call my junior ones, ẹ mo ní di 50,000 kankan ṣe mí, mo ní di 30,000, kò possible. Call me. You must, wọ́n ò ní fún mo sọ fún wọn, you must not give her, because àwọn ọmọ tó wà ń bẹ̀ yẹn, àwọn tó wà lóyìnbó tó ń ṣe wàhálà, àwọn ọmọ yẹn, àwọn akówójọ fẹ̀yìn, ẹ̀yìn á máa kó fún àwọn kan.
Ọmọ àdúgbò, gbogbo àwọn aráàlú. Ìyẹn òun ṣe pé ẹ̀ ń ṣe ìyá tó dáa.